Amóhùnmáwòrán BGI TV, ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, D-Tigers, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti fà sẹ́yìn níbi ìdíje kòmẹ́sẹ̀yọ Afrobasket ti ọdún 2025 látàrí pé wọn kò ní owó lọ́wọ́ lásìkò yìí. Ìgbésẹ̀ náà ni wọ́n fi léde nípasẹ̀ ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X báyìí wípé àwọn kò ní lè tẹ̀síwájú mọ́ níbi ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ D-Tigers ni wọ́n ti kó sínú ìsọ̀rí B pẹ̀lú orílẹ̀-èdè Uganda, Cape Verde, Libya àti orílẹ̀-èdè Libya. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àwọn làwọn ti mú ìdádúró bá látàrí pé kò sí owó nínú àpò ìṣúra wọn láti gbọ́ bùkátà àwọn. Bákan náà ní ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn D-Tigers, àti orílẹ̀-èdè Libya ni ó yẹ kó máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, ìyẹn ọjọ́ 23 oṣù kejì ọdún tí a wà yìí. Bákan náà ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá aláfiọwọ́sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà, NBBF, ni wọ́n ti wá sọ di mímọ̀ báyìí wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn gbọ́dọ̀ sáré sọ́tún sáré sósì láti rí pé àwọn ṣe ìkówójọpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù D-Tigers ti orílẹ̀-èdè Nàìjíríà láti lè kópa níbi ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé wípé ẹ̀ẹ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ti gba ife ẹ̀yẹ Afrobeat, ìyẹn ní ọdún 2015. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, Giovanni Di Lorenzo, ló ti ṣe àpèjúwe Victor Osimhen gẹ́gẹ́ bí aláṣeyọrí ẹ̀dá lẹ́yìn tí agbábọ́ọ̀lù náà fi góòlù rẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọjọ́rú àná. Orílẹ̀-èdè Italy ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti wáyé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti jọ ta àmì ayò ẹyọ kọ̀ọ̀kan lórí pápá ìṣeré Armando Maradona. Robert Lewandowski ló kọ́kọ́ gbá góòlù kọ̀ọ̀kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí Victor Osimhen tó dá ẹyọ kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lẹ́yìn tó ṣẹ̀ fi ara hàn lórí pápá fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tó ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ sí iwájú wípé góòlù tí Victor Osimhen gbá wọlé ló jẹ́ góòlù àkọ́kọ́ tí yóò máa gbá wọlé níbi ìdíje UEFA Champions League ti sáà yìí. Osimhen ní ẹni tí wọ́n ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí aláṣeyọrí lẹ́yìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tẹnubọ epo lánàá. Ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti kéde wípé àwọn yóò máa pínyà pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá wọn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Thomas Tuchel, lẹ́yìn tí ó ń fìdí rẹmi ní gbogbo ìgbà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ṣáájú ni àdéhùn rẹ̀ yẹ kó tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ní 30 ọjọ́ oṣù kẹfà ọdún 2025, ṣùgbọ́n ìgbésẹ̀ náà ni wọ́n sún síwájú nígbà tí wọ́n sọ di mímọ̀ pé àwọn yóò máa pínyà pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nípasẹ̀ ẹ̀rọ ayélujára wọn lọ́jọ́rú àná. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Derezan, ní pé àwọn ti ní ọ̀rọ̀ àsọpọ̀ ọ̀rọ̀ tó dán mọ́rán pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá Thomas Tuchel, àwọn sì ti gbà sí ara wọn lẹ́nu láti pínyà ní ìparí sáà tí a wà yìí. Bákan náà ló ṣe àfikún ọ̀rọ̀ pé àfojúsùn àwọn ni láti máa gbá bọ́ọ̀lù dáadáa lórí pápá kí àwọn má bàa fi ìdí rẹmi ní ti sáà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Bákan náà ni ẹni tí ọ̀rọ̀ kàn, ìyẹn akọ́nimọ̀ọ́gbá Thomas Tuchel, ti sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ni àwọn ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich láti pínyà ní ìparí sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, lára ohun tó finá mọ́ Thomas Tuchel òun níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti Lazio ẹnumiago ti na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich nígbà tí wọ́n tún gbá ọ̀mì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bochum níbi ìdíje orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ẹni tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Sergio Ramos, ló ti ṣe àfihàn ọ̀rọ̀ wípé òun kò ní ṣe àjọyọ̀ tí òun bá láǹfààní láti gbá góòlù kan wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Sevilla bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lópin ọ̀sẹ̀ yìí. Bí ẹ kò bá gbàgbé pé lópin ọ̀sẹ̀ yìí ni ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọn yóò máa figagbága lẹ́yìn ọdún 2 tí Sergio Ramos kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje Spanish La Liga. Bákan náà ló sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé òun ní ọ̀wọ̀ àti iyì tó pọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, torí náà òun kò ní ṣe ohun tí yóò bà wọ́n lójú jẹ́ níwájú àwọn olólùfẹ́ wọn. Torí náà tí òun bá láǹfààní láti gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, òun kò ní ṣe bẹ́ẹ̀ ṣe àjọyọ̀ torí pé òun ti ṣèlérí fún ara òun pé irúfẹ́ nǹkan báyìí kò ní wáyé mọ́. Bí ẹ kò bá gbàgbé wípé Sergio Ramos yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kó tó tún padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lórílẹ̀‐èdè Spain. Ẹni tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Argentina Lionel Messi ló ti ṣe ìrànlọ́wọ́ góòlù méjì fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Inter Miami ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Real Salt Lake ní ọjọ́rú àná. Ẹni tí ó gba ife ẹ̀yẹ àgbáyé World Cup pẹ̀lú orílẹ̀-èdè rẹ̀ Argentina, òun ló gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti òkè délẹ̀ nígbà tí ó padà dé sórí pápá fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí ó ní ìfarapa èyí tó jẹ́ kó pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìparí sáà tó kọjá. Bákan náà ni kò láǹfààní láti kópa níbi ìdíje ìgbáradì pre-season èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbá. Ní báyìí ni Messi ti wá padà sórí pápá lánàá, bẹ́ẹ̀ náà ló ṣe ìrànlọ́wọ́ méjì fún àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami Gerardo Martino ló ti sọ di mímọ̀ pé àwọn ti pàdánù Messi lọ́pọ̀ ìgbà ní sáà tó kọjá látàrí ìfarapa tí ó ní, ṣùgbọ́n ní báyìí tó ti padà sórí pápá, àwọn yóò máa jẹ ìgbádùn rẹ̀ lọ. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá láti rí àwọn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n jẹ́ ọ̀rẹ́ sí Lionel Messi, àwọn bíi Luis Suarez, Sergio Busquets àti Jordi Alba ni wọ́n bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà níwájú àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami láti rí pé àwọn jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná pẹ̀lú àmì ayò 2-0. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì, bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ìjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.